Èmi lọ́lọ́run fún pé kí n kọ́ jẹ baálẹ̀ yẹn. Èkejì tí wọ́n ṣẹ̀ jẹ. Àkọ́kọ́ ẹ̀, èmi ni mo ní afọbajẹ ní orílẹ̀ afọbajẹ wọ́n ti jẹ baálẹ̀, ó ní kí n filẹ̀. Bíi kí ó sàníṣe kó lóun fẹ́ jẹ bá àwọn fẹ́ jẹ baálẹ̀ sí orílẹ̀ àwọn. Màá sọ fún yín pé má ṣe bẹ́ẹ̀ nítorí pé ìwọ orílẹ̀ òòṣà ìwọ ni as a kingmaker. Kingmaker ní olóòsì, afọbajẹ ní oyè. Àti ó sì sọ pé òun ọjẹ́, mo ní ọ̀dà ẹ lọ mú yàn wọ́n lọ mú bàbá àfáà yẹn wá, bàbá àfáà yẹn jẹ́. Mọ́ ọkùnrin tí ó lóun sàfẹ́ jẹ tó ń parọ́ mọ́ mi pé mo gbọ́ ẹbí pé ṣé ó kó owó fún mi, tó kówó fólùwò ǹjọ́ kọ́ owó tó débì tó wá kówó fún mi. Tí ẹ bá kówó fún mi, èló lówó mi ò tiẹ̀ mọ owó ẹ̀mí ìmọ̀ làtówó kọ ìmọ̀ tí wọ́n máa. Wọ́n ló lóun kó 2 million fún mi pé èmi gbowó baálẹ̀ lọ́wọ́ mi. Nígbà kọ́ lọ bá Barrister Kick tẹ́wọ́ gbàdé. Ọbẹ̀ jẹ baálẹ̀, ṣé 2 million gan ni ẹbí ń jẹ baálẹ̀? Olóyè gan ẹ̀wọ̀n ọ̀gbà 2 million. Owó ewé ṣe oyè kékeré. Àwọn iṣẹ́ àìsọba kékeré ní ọba ńlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà lóyè mi kìí sóyè kékeré.
Kò tán. Kò tán.
Ó lọ kó 2 million wá ń pa, ó ń bá mi jẹ́ káàkiri, ó ń pariwo káàkiri pé èmi Olúwo gba owó lọ́wọ́ mi. Ẹni ẹbí lè só dé ọ̀dọ̀ mi tó kówó lé lọ, àdàbí tó bá jẹ́ kó kówó lé lọ lókù. Lẹ́yìn náà mo dẹ̀ sọ fún mo ní lọ bá wọn lé kí wọ́n mú ọ wá. Ìwọ nìkan kọ́ lọ wà, wọ́n bá fẹ́ jẹ baálẹ̀ lórí ilẹ̀ àwọn ìdílé. Ìwọ nìkan kọ́ ni owó wà, ó kó gbogbo ìdílé wá, wọ́n ní ìwọ ni àwọn fẹ́. Ọlọ́ba ní ìsìn tá a fẹ́ fi jẹ́. Ìwọ̀n gan ẹlòmíín wà nínú ilé òun tọkàn mi rò pé òun ni ọ̀jẹ̀ baálẹ̀. Ismaila Ògúndàpọ̀. Mo rò pé òní ọjẹ́, mo ní sọ́jẹ́, ó ní no, ó ní gbogbo ilé ti fa Bàṣárù sílẹ̀ àbúrò. Bí ẹ ṣe máa ń ṣèlú nìyẹn, wọ́n sì ní ọlọ́kọ́. Nígbà táwọn wọ́n sọ gbogbo nǹkan tí àwọn ọ̀fẹ́ fi àwọn ọ̀fẹ́ lu ọkùnrin pé gbogbo ohun tó ṣe nì. Mo ní sọ pé wọ́n láwọn ọ̀fẹ́. Wọ́n ní tí àwọn ẹbí ẹ̀ mọ́lé, wọ́n ní bàbá mi ti kú lórí títì mọ́lé, wọ́n ní gbogbo ilẹ̀. Mo ní ẹ̀yìn tí ẹ̀ wá, èmi ọ̀fẹ́ gbogbo tí ẹ̀ ń sọ, èmi ìgbọ́rúmọ̀. Òkodo ọ̀rọ̀ mo fẹ́ máa gbọ́. Mo ní lọ tún lè ṣe. Mo ní mi sọ pé màá fi, mo ní mo fẹ́ jẹ́ pé o lọ, mo wá tún pè sẹ́gbẹ̀ẹ́. Mo ní gbogbo ilé yìí o lè bá wọn sọ̀rọ̀. Tún ilé yìí ṣe, bá wọn sọ̀rọ̀, wọ́n ó gbà fún ọ. Lọ bá wọn sọ. Owó gan-an tó o sọ́mọ̀ ọ fẹ́ àní lọ, ìwọ lọ yanjú àwọn ará ilé. Kó o ṣe àlàáfíà pẹ̀lú wọn. Ọba lọ. Ó sì lóun ó ṣe. Mo sọ fún Barrister Taofeek Tẹ́wọ́gbadé. Barrister Tẹ́wọ́gbadé ló mú wá, mo sọ fún mo ní lọ sọ fún kó lọ tún ilé ṣe. Ìgbà tí ń gbọ́, ilé afọbajẹ Ìwó. Ìgbà tí ń gbọ́, ọba fẹ́ gbé ilẹ̀, ọba fẹ́ gbé oyè yẹn, oyè baálẹ̀ Olúwo, ó fẹ́ gbé lọ sọ́dọ̀ ọlọ́jà àgbèrè. Lọ́ba lòun lọ fẹ́ jẹ baálẹ̀ lágbèrè. Baálẹ̀ lórí ilẹ̀ olóòsì. Níbo la ti gbọ́rú ẹ̀? Ta ló mọ ọlọ́jà gan jẹ? Sọlọ́jà ní ọlọ́jà ò ní kò lè fi baálẹ̀ kan jẹ. Kò láṣẹ rẹ̀. Níjọ́ tí wọ́n sì fẹ́ jẹ, wọ́n bá ní wọ́n fẹ́ jẹ baálẹ̀, wọ́n bá ní Ọ̀tẹ̀lẹ̀ fẹ́ dálẹ̀. Mo ní àwọn ọlọ́pàá ọyẹ lọ́bẹ̀. Àwọn ọlọ́pàá débẹ̀, mo ní ẹ pé Local Government and Chieftaincy Ministry. Ìbẹ̀lẹ̀ ti confam ṣé ọlọ́jà só lè fi baálẹ̀ jẹ níbi tó lọ. Ọ̀tẹ̀ ló fi lọ fẹsẹ̀ ẹ̀gbọ́n yẹn kọ́ padà wá sọ́dọ̀ mi, kó tún lè ṣe kọ́ padà wá sọ́dọ̀ mi ká sì fi jẹ baálẹ̀. Ẹ̀ tó bá ti ṣe téèyàn ò ṣe rí. Ó fẹ́ fi ojú Olúwo gbolẹ̀, ó fẹ́ fi pálásì yìí gbolẹ̀. Wọ́n ọkùnrin tó ń jẹ́ Mọ̀rúfù àbíkí ni ẹ̀ ń pè ọ́. Ẹ dẹ̀ sọ fún un látẹ̀ní, wọ́n ní mo gbọ́ pé wọ́n ló ń lo plate number baálẹ̀ Ọbanísọ́. Kọ́mọ̀dá wàhálà lẹ́nu àwọn èèyàn máa tú, wọ́n máa túbò lára mọ́tò yàrá dẹ̀ máa jẹ́ káwọn ọlọ́pàá gbé. Báwo ni wàá ṣe gbé ilẹ̀ ṣé ti rí o bá ṣe ń dá wàhálà? Kó yẹ kó padà wá, kó lè wá ṣàlàyé, kó ní bàbá ẹ̀yin ẹ bá ń bá wọn fámìlì sọ̀rọ̀, wọ́n bá bá wọn fámìlì sọ̀rọ̀. Ìbọn yẹ kó sọ pé kí n bọ̀ ń bá wọn fámìlì yẹn sọ̀rọ̀ ni. Kó gbé ọ̀nàrẹ́bù wá, kó gbé ẹlòmíì wá, kó ní ẹjẹ bá ń sọ fún kábíyèsí kẹ́ bá ń bá àwọn ará ilé mi sọ̀rọ̀. Bó bá lọ́dọ̀ Alhaji Moshood Ọlálékan Adéòtí. Kó kó àwọn kí ẹ lọ kí ẹ lọ kí ẹ lọ kí ẹ bá bá àwọn ará ilé sọ̀rọ̀. Wọ́n gbà ọwọ́ ọ. Ṣé ẹ ti rí bí àwọn èèyàn ṣe ń tán èèyàn ní sùúrù? Ìwọ tó bá dẹ̀ ṣerú ẹ̀yìn tó ń ṣe yẹn, ìgbẹ̀yìn wọn ó máa ń lágbára o. Ọmọ ìlú yìí ni mo sì mọ̀ pé yóò bímọ, mo sì fẹ́ káwọn ọmọ yẹn yà rẹ̀. Wọ́n tó bá ń forí gbá ọmọ níbi tí máa ń kàn ó. Kò é sòun nìkan ní ọkàn mọ́ o. Ó yẹ kéèyàn máa níyì ìlú ni o. Má bà ayọ̀ rẹ jẹ́ o. Má bọ̀lá rẹ jẹ́ o. Má bọ̀jọ́ ọ̀la rẹ jẹ́ o. Ilé ipò àṣẹ. Bẹ́ẹ̀ ṣe ń rà wá tá a jókòó ń báyìí, kò sẹ́ni tí ò ní àṣẹ tiẹ̀ lọ́wọ́. Sóò ní sọ fún yín pé kọ́kẹ́rù ẹ̀kọ́ máa lọ. Èmi ti gbé ìyàwó lù yìí. Èmi lọ́kọ. Yóò dáa fún yín o. A wà fi baálé ọba ní sọ àyẹn ńlá wà fi jẹ nísìn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olóyè, ẹ̀yin tẹ́ joyè baálé ọlọ́ba ọba ní sọ́á, bàbá lọ́jà kára, bàbá lọ́jà Kájọlà, ìyá lọ́jà kárànù àti ìyá lọ́jà, ẹ ti ń dí wọn lójú bẹ̀ wọn, àti ìyá lọ́jà níta gbà lọ́wọ́ yín kì í sowó ẹ̀ mówó gidi wá oṣù bá ti mọ̀ pé ọlọ́jà ni ẹ máa dá sí nǹkan ìlú ẹni kẹ́ ẹ ti mọ̀, ẹ̀yin náà lọ ṣiṣẹ́ gidi. Ọlọ́run ó wàá jẹ́ kí ọjà yín ó pè yín, òwò náà ó pè yín, ẹ dé èèyàn ńlá. Nítorí ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo òwò oníkọ́gbọ̀n yìí ọba lọ́pọ̀ jù kò pọ̀ jù. Ìwó interventest yín, ẹ gbọ́dọ̀ sanwó gidi. Oyè ibi tó ti bẹ̀rẹ̀, 5 million ní ti ń bẹ̀rẹ̀ o. Bọ́ọ̀ bá fẹ́ joyè máa ẹ̀ wọ́n ẹ́ Ẹ̀yin owó tí ń ju 5 million lọ. Owó nìkan kọ́ nígbà lọ́wọ́ tí yìí. Owó yìí bẹ̀rẹ̀ láti 100 million. Àlàájá ní òtí pé ó gbé ó jù bẹ́ẹ̀ lọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. At least nígbà tẹ́mi jọba yìí, ọmọ àwo tó tún lòun fẹ́ ṣe gómìnà tó nìyẹn tó lòun láyà ẹ̀, ọ̀pọ̀ ní ọ̀láyà rẹ̀. Ọlọ́run ẹ lójó ojú pọ̀ ń lù ú. Ọmọ ọkọ la ní ẹ ṣe àní ẹ sojo. Ọmọ ọkọ lẹ́jẹ̀ o. Ọmọ ẹgbẹ́ àìmọye ọmọ ìwó tí ń dọmọ, wọ́n ti ń dọmọ ọkọ báyìí. Àwọn ara àwọn tí ẹ̀dẹ̀ tí ń kọ́gbọ́n náà nì. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó lè àbí táwọn èèyàn bá ṣe kinní bẹ́ẹ̀ tó ọba ti lè ọ̀rọ̀ owó yẹn kọ́ ni pé 5 million àbí nǹkan, ọ̀rọ̀ owó yẹn kọ́. Ṣùgbọ́n afẹ́mọ̀ ẹ̀kọ́ o tó ṣe ààrẹ jẹ́ kọ́ ọmọdé. Wọ́n ní ọlọ́dẹ ní ọ̀ràn. Ẹ mọ bí ẹ ṣe máa ń mèkì owó. Ọmọ tó bá jọ́ máa lé mọ́ lásán lọ ṣe bàtà kẹ́kọ̀ọ́ bàtà ilé ọba ọmọ lásán. Owó ìbóyá nira. Ìlú ẹni wàá kọ́ pé owó nìyẹn. Máa ránṣọ kọ́ máa kọ ìwó sí ìwó olódù ọba. O lè tún kọ ọmọ tẹ́nìkọlá, ọmọ tẹ́lúmẹ́rẹ́, gbogbo ẹ̀ tó bá ti ń.